Mo kí gbogbo èèyàn olólùfẹ́ Only Nation TV ní gbogbo ibikíbi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Ṣùgbọ́n ká tó máa bá ètò yìí lọ, mo kọ́kọ́ fẹ́ ká wo fọ́nrán kékeré yìí. Lẹ́yìn fọ́nrán yìí, a wá padà wá, a máa sọ̀rọ̀.
Lọ́tọ̀ wá bá mi ní.
Èló ló jẹ́?
Owó yìí kò bí 20 something sí 30. Ó dé ọdẹ ni ó ní láti Ìlọrin ni pé
Want you to confirm the money so that you will not say police collect so so amount from me.
No, no issue, no anything. Wọ́n ní láti Ìlọrin lọ́tọ̀ wá wí pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọọṣẹ́ mi.
Ok, ẹ káàbọ̀ padà. Mo rí pé ẹ ti wò ó. Ẹ̀hẹ́, ìyẹn ni wípé ọ̀rọ̀ lórí arákùnrin tí a mọ̀ sí Habibu Òkìkíọlá Badmus, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, ló gba ìgboro kan lánàá ọjọ́ ìsinmi wípé wọ́n ti arrest Portable o, wọ́n ti mú Portable níbi tó ti ń ṣe online show, síbẹ̀ ni wọ́n ti arrest ẹ̀. Ok, lóòótọ́ bẹ́ẹ̀ ni wọ́n arrest Portable, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tá a bá wọlé ayélujára, wọ́n ní, ah, Saheed Òṣùpá ló kọ petition mọ́ pé kán lọ gbé, kán lọ arrest ẹ̀, pé látàrí wípé ó ń bà lórúkọ jẹ́, ó ń pariwo Saheed Òṣùpá káàkiri, ìdúnkokò mọ́ni lóríṣiríṣi. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Lára àwọn ìwádìí tí àwa ṣe, a rí wípé n tó dàbí kó ṣẹlẹ̀ kò tiẹ̀ kan Saheed Òṣùpá lọ́wọ́ àti lẹ́sẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pé téèyàn ò bá ṣọ́ra ńgbà míì, tàbí tó bá mọ ọ̀rọ̀ àgbàlagbà sọ̀rọ̀ sí, ó máa ń fà á ńgbà míì tó jẹ́ wípé èèyàn máa ń ṣìwàwù. Òun náà ṣe máa ń sọ pé ká má tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Ọlọ́run kó ṣàánú ayé gbogbo wa. Pẹ̀lú nǹkan tá a gbọ́, ó jẹ́ kó yé wa wípé láti ọdún tó lọ, ìyẹn ní September 27, 2024, ni Portable ti ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n wá gbé wá fún, látàrí wípé ó gba iṣẹ́ ṣùgbọ́n kò lọ ṣiṣẹ́ tó gbà. Ó gba iṣẹ́ ṣùgbọ́n kò lọ ṣiṣẹ́ tó gbà. Ìwádìí fi hàn pé Kwara Tampan Fiesta, èyí tí wọ́n ṣe lọ, tí wọ́n ṣe ní 1.0 event ní Stanmore O2 Arena ní Kwara State, tó yẹ kí Portable ti perform, ìyẹn ní September 2024, ìyẹn ọdún tó lọ, tí Portable ò lọ, ìyẹn ló fà á tí wọ́n fi wá gbé. Torí èmi náà kọ́kọ́ wò pé, ah, how come ó ṣe máa jẹ́ pé bàbá wà ní Lagos State, mọ́bàdàn ni bàbá ń rule, Kwara lọ́nlọ́n, ó ṣe máa jẹ́ pé láti Kwara ní ti máa wá gbé Portable? Ṣùgbọ́n a rí i pé ilé iṣẹ́ tí ó fẹ́ gbé Portable wá sí Tampan Fiesta, àwọn ló wá ṣe bẹ́ẹ̀ tán, ṣe kíni tán, arrest Portable, tó rán ní àtọdún tó lọ náà ti bá ń fà á wípé ó dá owó padà. Torí àwọn ìwádìí tá a wà gbọ́ àti àwọn nǹkan tá a ìwádìí tá a ṣe àtàwọn nǹkan tá a gbọ́, wọ́n ní ó charge ₦6 million, ₦6 million, tán dẹ̀ san owó sí àkáǹtì Portable. Nígbà tí ó kù ọjọ́ kejì tán pé Portable, wọ́n ní Portable tún demand fún 500,000, ìyẹn owó transport, tí MD iléeṣẹ́ yẹn, ìyẹn MD arena yẹn, àwọn transfer ₦300,000 sí pé kó fi ṣe transport, tó fi jẹ́ 6.3 million. Ṣùgbọ́n Portable kọ̀, kò ṣe kíni, kò fojú hàn. Wọ́n ní ìdí èyí ló fà á tí wọ́n fi lọ gbé Portable, torí pé wọ́n ti ń bá fà á lábẹ́nú pé kó dá owó padà, ṣùgbọ́n kò dá owó padà. So òun ló wá jẹ́ kí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé òun ló jẹ́ kí àwọn ọlọ́pàá wá gbé, ìyẹn látàrí àwọn nǹkan tá a gbọ́. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ yìí, ẹ lè lọ sórí ìkànnì Sahara Reporters, ó wà ńbẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. So gbogbo wa la ti mọ irú èèyàn tí Portable jẹ́. Ó ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀ ni, ṣùgbọ́n mo gbà ládùúrà pé kò ní pẹ́ kó tó yé, àti àwọn tó bá máa ń bá a sọ̀rọ̀, wọ́n tètè pè sákìyèsí kó tètè ṣe àtúnṣe, torí mo mọ̀ pé lẹ́yìn èyí, ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lórí ayélujára, kì í ṣe pé bàbá ọba ò rí, ìyẹn kábíyèsí King Dr. Saheed Òṣùpá, ṣùgbọ́n ẹ mọ̀, Wọ́n ní silence is the best answer for a fool. Mo rò pé ní bàbá fọ̀rọ̀ ẹ̀ ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers gan ló ń ti bàbá bí kí bàbá ṣáà sọ̀rọ̀, bí kan gbé, bí kan ṣe, ṣùgbọ́n ò gbé. Ẹ ò Portable dẹ́dẹ̀ mìíràn ọ́, dẹ́dẹ̀ mìíràn ọ́. Àwọn iléeṣẹ́ tí ó jẹ lówó, ó wá gbogbo ọ̀nà kó dá owó wọn padà. Ẹni tí ò le wọ́n á arrest, àwọn máa ṣojú mẹ̀mẹ̀mẹ̀, á máa sunkún pẹ̀lú bó ṣe máa ń pariwo tó kò le, á dẹ̀ máa dáràn. Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin rí sí? Ẹ jẹ́ kí n rọ́wọ́ yín ní comment section. Ẹ ṣé púpọ̀.